Tó mú kí gbogbo wa, Omiṣọpẹ́ Ọlárẹ̀wájú Ọláníyì ní orúkọ tèmi. Mo láyọ̀ láti sọ fún wa wípé lónìí tó jẹ́ ọjọ́ 25 nínú oṣù kẹjọ ọdún 2025 náà ló jẹ́ pé a bẹ̀rẹ̀ ìwé tá a pè ní Mọ́remí Àjàsorò Ọlọ́wọ́ Arẹmọ Abọ̀jẹ̀pọ̀pọ̀ ní ìkànnì God's 104.9 FM. A gbádùn ara wa dáadáa. Mo ti ka ìwé yìí ní ọdún 2 sẹ́yìn, ìyẹn ní ọdún 2023, tó jẹ́ pé a gbádùn ara wa dáadáa, a sì mọ̀ nípa ẹni tí ń jẹ́ Mọ́remí Àjàsorò nígbà náà lọ́hùn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi tó jẹ́ pé a jọ ṣiṣẹ́ pọ̀ nígbà náà, pàápàá jùlọ Tèmítọ́pẹ́ Ajíbóyèdé tí Dust, tó jẹ́ pé láti gé lẹ́mọ̀ èèyàn tí ohun ó gbìyànjú gan nígbà náà lọ́hùn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà ni Àríkẹ́ Alimat Adéṣọlá, òun náà ó gbìyànjú, ó ṣiṣẹ́ takuntakun, ó sì kópa nínú iṣẹ́ yìí tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tàbá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ Mọ́remí Àjàsorò lọ́dún náà lọ́hùn. Bákan náà ni Ìfẹ́ kan pìrìsẹ́ńtà Òdelóru wọn lé eré tó wà nílé ọlọ́rọ̀ lápòmù, òun náà gbìyànjú dáadáa. Ó ṣeun arákùnrin mi. Ọ̀túnba Kudirat Àdùnní, Kẹ́mi Àsínà, Madam Wúrà, gbogbo wọn ni wọ́n ṣiṣẹ́ takuntakun. Ọpẹ́yẹmí Dáìró àti olègbàgbé Tóyìn, òun náà gbìyànjú dáadáa níbẹ̀. Shiran, ẹ ṣeun púpọ̀. Lónìí, lágbára Ọlọ́run, ní gbogbo ọjọ́ Ajé láago 8 sí aago 10 náà ló jẹ́ pé a máa pàdé lórí ètò Àyọkà Àràtọ̀ Extra. Ìwé tí a máa gbégun wọ́wọ́ náà ní Mọ́remí Àjàsorò Ọlọ́wọ́ Arimọ́ Abọ̀jẹ̀pọ̀pọ̀. Ẹjá pàdé ńbẹ̀ ọ́, ẹ sì gbádùn ẹ̀ dáadáa. Ire o, ire gbàngbà.